One, two, three, go.
Èrò tí rò jẹjẹ.
Òjé.
Ẹ bá mi sọ fún ìyá mi.
Òjé.
Ẹ sọ fún pé the strongest shall live.
Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ ya igi lóko, tó bá gbọ́n dúdú àrà, àsápamọ́ ni.
Ẹsẹ̀ ni máa bá kúbà dánwó ẹ̀ wò láti bí dókè òkun onítọ̀hún abẹ́.
Wọ́n ẹ bá mi sọ fún Kúbà wípé sẹ́ẹ̀ kàkà kíkì ni òun ṣàkákọ̀ ẹkùn oníkàlùkù àyà ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tá a ṣe gbogbo findings wa together, a rí pé àwọn méjèèjì, àwọn ni wọ́n special sí ẹ jù. A rẹ̀ láti mú wọn kúrò lọ́nà.
Ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ẹgbọ́n lọ́tọ̀, ẹgbọ́n lọ́tọ̀, ẹgbọ́n lọ́tọ̀.
Kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me Star Girl. Ẹ bá mi wá jìtà, ẹ filẹ̀ fọmọ tó sàbí.